Mo á kí bàbá wa àgbà, former president of Nigeria, àkàndá Ọlọ́run, ẹni ẹ̀sà, ẹni àpọ́nlé, ẹni tọ́lọ́run náà wáyé pé sá lọ sáyé lọ bá mi dìlífà kọ́ ọmọ jíṣẹ́ mi lára àwọn ẹ̀dá mi àti lára tí mo gbé kalẹ̀ tí ń jẹ́sẹ̀ mi. Àdó àti màá ń sin fún bàbá ní kọ̀ọ̀kan wá sí gbagba. Ọlọ́run bá fi Ìsìlámù lọ yín lọ́rùn kẹ́ tó lọ bọ́lọ́run. Ẹ ti ẹ dákẹ́ tó máa sáánù lẹ́ẹ̀kan sí i. Ẹ tó máa sáánù lẹ́ẹ̀kan sí i. Nínú ẹni tó tọ́jú ànábì jù, Àbútọ́líbì ni. Ó tọ́jú ànábì gan. Àmọ́ Islam, ànábì wa ni mo ṣe tọ́jú mi yìí, mo fẹ́ kó fọ́ Ọlọ́run. Ó wù ànábì kó ṣe Islam. Bàbá tọ́jú ẹ̀sìn o. Àkọ́kọ́ yín kọ́ lè ta àjòkó sí yìí o. Central Mosque wa l'Ábújá tá ń lò ní gbogbo Nàìjíríà, ẹ̀yin ni o. Ẹ̀yin ni o. Gbogbo ohun tí ń jẹ́ nǹkan Ìsìlámù, ẹ gbé lórí ni, ẹ gbé séjìká, ẹ nẹ́mi sí, ẹ nara sí. Ẹ tún wá kó didi mọ́sáàsì fọ́lọ́hun. Eré ìta àjòkó tí náà nísìnyí, ẹ̀yin náà tún ní o. Lọ́jọ́ máa ṣàdúrà òun pé n tẹ́ fi rérè òun gbà lọ́dọ̀ Ọlọ́run yányá. Òun náà sáà ní gbólóhùn la ilaha illallah. Bọ́lọ̀ ẹ bọ́ bá ti bá fi yẹn rọ̀ yín lọ́rùn, ẹ ti kó fà yányá. Ọlọ́run níjọ́ rẹ̀ yìí. A ní tètè mọ yìí. Torí tá a bá la mọ yìí ní sẹ́ à ń parọ́ ni. À ń sì yọ gbogbo ń tọ́ bá ṣe wá tí ń dùn wá la rí kó wá bá ilẹ̀ sí yanjú. Ilẹ̀ bá síbẹ̀ mọ́ la mọ̀ yìí. Ọlọ́run ní tìjà mọ yìí ní. Gbogbo ọ̀nà tí wọ́n ń gbà rẹ̀ yín, Ọlọ́run níjọ́ rẹ̀ yín. Kò ní rẹ̀ àlàáfíà yín. Kò ní rẹ̀ ọpọlọ yín. Kò ní rẹ̀ gbajúmọ̀ yín. Kò ní rẹ̀ iyì yín. Kò ní rẹ̀ àṣẹ tọ́lọ́run fi yín sí lára. Ìgbà fún Ọlọ́run tó wà lára yín, gbogbo nǹkan fi tẹríba fún yín, Ọlọ́run níjọ́ rẹ̀ o. Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn ní gbogbo ìgbà. Ẹ sì kú àmójútó wa. Ẹ kú dídó tì wá, Ọlọ́run bá dó tì yín. Yóò wá dúpẹ́ fún yín ju báwo sì dúpẹ́ fún yín lọ. Ẹ̀sìn wa yìí ló dúpẹ́ fún yín o. Ẹ rà sà. Aláàjì wa kalẹ̀ jáde ń sọ fún mi níjẹta inú dáadáa bàbá Ọbásanjọ́, kọ́lọ̀ ń jáde bàbá pẹ́. Ó ní bàbá ní gbogbo yìí tẹ́ bá fẹ́ náà gbé wá. Mo láwọn èèyàn Dubai tí wọ́n ń béèrè lọ́wọ́ mi pé kí mo fẹ́. Tí n sọ, n sì sọ nǹkan kan fún ọ kí mo fẹ́ nǹkan kan láti ọwọ́n tí ń bí mi láti bí ọdún 10. Ìwà lọ, ẹ wá ká lọ kí n mú ìlọ bẹ̀ pé mo ti ní ìdí wọn nísìn. Bàbá Ọlọ́run wọlé àsùntàn tẹ́ ń bí ọjọ́ kó tì ń yóò jẹ́ kí n. Ó wù mí púpọ̀ ní o. Ó wù mí púpọ̀ ní o. Ẹ sọ sáré gbọ́gbọ́ tí bàbá Sultanu sọ ní ìsìn ká kírun ká sọ pé la ilaha illallah
Muhammadu Rasulullah.
Ọlọ́run ó ṣe bí ọlá ànábì. Ọlá àwọn ẹni Ọlọ́run.